Ìròyìn àṣálẹ́ la máa ṣojú ọ̀rìn láti lè ṣe NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adigun lórúkọ ní ìròyìn. Ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìyànjú láti mú dédé wà láàrin àwọn ọkùnrin àti obìnrin ní ilẹ̀ Nàìjíríà ti gba ìpele tuntun pẹ̀lú ìbẹ̀rẹ̀ ilé ìmọ̀ ìdájọ́ ìbálòpọ̀ tí wọ́n fi orúkọ Amòfin Olúrẹ̀mí Tinubu sọ ní ilé ẹ̀kọ́ ìṣàkóso ìmọ̀ ètò ọ̀rọ̀ àti ìlànà ní orílẹ̀-èdè yìí tó wà ní Kúrò ní ìpínlẹ̀ Plateau. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí, Olúrẹ̀mí Tinubu, nígbà tó ń ṣe iléeṣẹ́ náà sọ wípé ètò yìí jẹ́ ìgbésẹ̀ kan síwájú láti mú ọ̀rọ̀ déédéé láàrin ọkùnrin àti obìnrin wá sí ipò àkọ́kọ́ nínú ìmúlò ìlànà ìjọba àti láti tún àfihàn àìdá àti ìfojúdi tí wọ́n sábà fi hàn sí àwọn obìnrin. Bákan náà, ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ kí ìgbésẹ̀ ètò náà wá sí ìmúṣẹ àti wípé ó wà ní ìbámu pẹ̀lú ìlànà ipò ìdájọ́ ìbálòpọ̀ orílẹ̀-èdè tọdún 2006 àti àwọn ètò àgbáyé tí orílẹ̀-èdè ti dáwọ́lé. Láti ìbẹ̀rẹ̀ iṣẹ́ iléeṣẹ́ náà, ìyàwó ààrẹ kéde owó tó tó bíi 250 mílíọ̀nù gẹ́gẹ́ bí owó àtìlẹ́yìn fún ìdàgbàsókè iléeṣẹ́ ọ̀hún. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Amòfin Olúrẹ̀mí Tinubu, ti pín àpò ìmọ́tótó àwọn obìnrin tó tó bíi 10,000 fún àwọn ọmọbìnrin láti àwọn ìjọba ìbílẹ̀ 20 ní agbègbè ìpínlẹ̀ Ògùn lábẹ́ ètò ìrètí ìsọdọ̀tun rẹ̀. Ètò náà dá lórí pípèsè àti àtìlẹ́yìn fún àwọn ọmọbìnrin ilé ẹ̀kọ́ láti mú ìmọ́tótó àkókò oṣù pọ̀ sí kí wọ́n sì ní ìmọ̀, ìyára àti ìgboyà nígbà àkókò ìmọ̀lára nǹkan oṣù. Yẹmi Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ orílẹ̀-èdè yìí tó wà nílùú Àbújá ti tún dá ẹgbẹ́ òṣèlú PDP dúró láti tẹ̀síwájú pẹ̀lú àpéjọ àgbáyé tí wọ́n ṣètò láti ṣe ní ọjọ́ 15 àti ọjọ́ 16 ọdún 2025 nílùú Ìbàdàn tó jẹ́ olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Olùdájọ́ Peter Lifu ni ó pàṣẹ yìí ní ọjọ́ Ìṣẹ́gun nípa ìpinnu kan tó ṣe lórí ẹ̀bẹ̀ pàjáwìrì tí gómìnà ìpínlẹ̀ Jigawa nígbà kan rí, Sule Lamido, fi sílẹ̀, ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn tó dá ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Bẹ́ẹ̀ ló bá ilé-ẹjọ́ pé kán fún òun ní àṣẹ àkókò láti dá ẹgbẹ́ dúró láti má ṣe àpéjọ náà títí di ìgbà tí ilé-ẹjọ́ yóò gbọ́ ẹjọ́ náà lọ́nà pípé. Olùdájọ́ Peter, nínú ìpinnu rẹ̀, ó sọ wípé ẹ̀bẹ̀ olùpẹ̀jọ́ ní ẹ̀tọ́ àti ṣíṣe lọ́wọ́ fún àwọn ẹgbẹ́ náà lórí àpéjọ àgbáyé náà tí wọ́n sì ti ṣètò láti ṣe ní ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2025 nílùú Ìbàdàn títí di ìgbà tí iléeṣẹ́ yóò gbọ́ ẹjọ́ pàtàkì náà. Ilé-ẹjọ́ tún ṣe ìdènà fún àjọ olómìnira tó ń rí sí ètò ìdìbò orílẹ̀-èdè láti má ṣe àmójútó àti mímú kí àkókò náà wá sí ìmúṣẹ. Àpéjọ àgbáyé ní ìpinnu láti yan àwọn olórí tuntun tó máa darí ìṣèjọba àti tútúkọ̀ ẹgbẹ́ òṣèlú PDP. Àgbéyẹ̀wò ìṣedéédé àti ìdánilójú lórí àkúnyawọ́ jẹ́ ohun pàtàkì láti máa bójútó ìsapá orílẹ̀-èdè láti mú kí àwọn ọmọbìnrin kéékèèké máa jókòó sílé ìkẹ́kọ̀ọ́ wọn àti láti mú ètò ẹ̀kọ́ wọn gba àrà ọ̀tun ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ìpinnu àti èròǹgbà àwọn alẹ́nulọ́rọ̀ àti àmójútó ètò ìdàgbàsókè gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìjọba tó ń bójútó ètò ẹ̀kọ́ ṣe pèpè fún àpéjọ pẹ̀lú àwọn aṣojú ìpínlẹ̀ 21 láti fi ìtẹ̀síwájú sí ìmúlò ètò mú nínú gbogbo àwọn ìpínlẹ̀ mìíràn tí kò tíì darapọ̀ mọ́ wọn. Zenith Dignan ló ṣe àkójọpọ̀ ìròyìn. Ìyàwó olùdarí iléeṣẹ́ aṣọ́bodè orílẹ̀-èdè, Ìyáàfin Kíkílọ́mọ Adéníyì, ti bẹ̀rẹ̀ ìmúlò ètò gbígbin igi ní agbègbè Ògùn ní ẹ̀ṣọ́ iléeṣẹ́ aṣọ́bodè Ìdíròkò ní ìpínlẹ̀ Ògùn. Ìyáàfin Kíkílọ́mọ Adéníyì tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ìyàwó àwọn òṣìṣẹ́ aṣọ́bodè ní orílẹ̀-èdè yìí bẹ̀rẹ̀ sí ní gbin àwọn igi àmì sí àwọn àyíká ìlú tó wà ní ààlà orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Benin. Hakeem Jimoh ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ ìròyìn náà síwájú sí i.
Gẹ́gẹ́ bí àwọn adarí ti ń tẹ̀síwájú láti wá ìyanjú sí àyọrísí ìgbóná ojú ọjọ́ èyí tí àyípadà ojú ọjọ́ ṣokùnfà rẹ̀, ẹgbẹ́ àwọn aya ẹ̀ṣọ́ aṣọ́bodè nílẹ̀ yìí, ìyẹn KOWA, ti pera wọn jọ láti pèsè ìyanjú sí ìpèníjà yìí. Aya ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè tó sì tún jẹ́ alákòóso ẹgbẹ́ KOWA, Kíkẹ́lọmọ Adéníyì, ní kété lẹ́yìn gbígbin igi ní Ìdíròkò nípínlẹ̀ Ògùn, fi ìdánilójú hàn wípé ẹgbẹ́ KOWA ní ìfarajìn sí kíkọ́ agbègbè tó dára tó tẹ́jú jákèjádò àwọn ìlú tó wà lẹ́nubodè gbogbo nílẹ̀ yìí lójúnà kíkojú àyọrísí ìgbóná ojú ọjọ́. Ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè lẹ́kùn àkóso kìíní nípínlẹ̀ Ògùn, Godwin Ọ̀túnla pè fún ìgbésẹ̀ àjùmọ̀ṣe láti kojú ìpèníjà ojú ọjọ́. Àwọn ọ̀rọ̀ ìrúnisókè dá lórí pàtàkì àkórí ìgbèrò yìí, èyí tí í ṣe àwọn ẹnubodè wa, àwọn ènìyàn wa, agbègbè tó tẹ́jú fún ìfẹsẹ̀múlẹ̀ ọjọ́ ọ̀la.
Iléeṣẹ́ ìjọba tó bójútó ìṣàkóso oúnjẹ àti ògùn ní orílẹ̀-èdè yìí ti tún jẹ́ kó yé gbogbo ènìyàn wípé wọ́n ṣètò láti mú ìdènà bá pípèsè àti títa gbogbo ọtí tí wọ́n bá ń fi sínú ọ̀rá bíi fìyìnjá, fònàgọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fi dórí tàwọn inú ike tàbí inú ìgò kéékèèké títí inú oṣù kejìlá ọdún 2025, gẹ́gẹ́ bí àṣẹ tuntun tí ìgbìmọ̀ ilé aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ti fọwọ́ sí. Olùdarí àgbà iléeṣẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, ṣàlàyé pé ìgbésẹ̀ yìí tí ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Nàìjíríà ti pàṣẹ àti tí iléeṣẹ́ ìjọba tó ń bójútó ètò ìlera àti ìgbáyégbádùn àwùjọ ti fọwọ́ sí jẹ́ àfihàn pé àjọ ọ̀hún ṣiṣẹ́ iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí òfin ṣe paláṣẹ láti dáàbòbò ìlera àwùjọ àti láti dáàbòbò àwọn tó bá wà nínú ewu sí ìpalára ọtí, pàápàá jùlọ àwọn ọmọdé àti àwọn ọ̀dọ́. Ó tẹ̀síwájú pé ìdènà yìí kìí ṣe fún ìjẹniníyà, ṣùgbọ́n ìtọ́jú àti ìdáàbòbò ìlera ni. Bákan náà, ó jẹ́ ìgbésẹ̀ tó dá lórí ẹ̀rí ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmúlò ìlera àwùjọ, nítorí pé ìjọba kò lè tẹ̀síwájú láti máa fi ẹ̀mí àti ìgbáyégbádùn àwọn aráàlú rúbọ nítorí èrè owó fún àkókò díẹ̀. A gbọ́ pé iléeṣẹ́ náà yóò túbọ̀ máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìjọba tó ń mójútó ètò ìlera àti ìgbáyégbádùn àwùjọ òun pẹ̀lú ilé ẹ̀kọ́ ìtọ́sọ́nà orílẹ̀-èdè ṣiṣẹ́ pọ̀ láti kó ìpolówó ìmọ̀ràn àwùjọ káàkiri orílẹ̀-èdè nípa ìpalára tó wà nínú mímu ọtí nínú ọ̀rá, ike àti ìgò kéékèèké, láti mú kó yé gbogbo ènìyàn pé ìdènà náà jẹ́ fún ìlera àti ìtura àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn wọn fún ti àṣálẹ́ ọjọ́ tòní kò ní jù báyìí lọ. Orúkọ tèmi yí padà, Adétóyè Àdìgbìnrò. Títí dọ̀là, ó dàbọ̀.